Àkúdédé àsìkò yìí nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tí afẹ́fẹ́ Ojútólé tẹlifíṣàn tún fẹ́ dé ní àkókò tẹ̀yìn wò fọ́nrán yìí. Gẹ́gẹ́ bí ìṣe tiwa, a kí yín o, a kí yín pé ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń bá wa like àwọn fọ́nrán wa, tẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà, tẹ́ tí wọ́n bá wa subscribe sórí YouTube channel wa. Ẹ̀yin náà ní igi lẹ́yìn ọgbà tiwa. Tí kò bá sí ẹ̀yin ni kò sí àwa. A dúpẹ́ gidi lọ́wọ́ yín. Ọlọ́run ọba mi aláwùrà yóò bá mi san yín lẹ́san dáadáa. Bẹ́ẹ̀ ni èmi ọmọ yín náà ni àbúrò yín, last born ilé yín náà ni. Èmi kì í ṣe ẹ̀gbọ́n ẹnì kankan torí ọmọdé ara mi sì ni mí. Èmi náà tún ni Adéwálé Wahab. Mo sì tún wà pẹ̀lú ìyá wa ni ìyá wa àgbà wòólì ni wọ́n, òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fólóko. Ẹ fi kalẹ̀ tówó tọmọ tàìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ kẹ́ máa bá wa ká lọ. Ẹ kú dédé àsìkò yìí, ìyá wa.
Ẹ káàárọ̀ sá o.
Síwájú ohunkóhun, ẹ bá wa fàdúrà darí ní ráńpẹ́.
Ọba ayérayé, àjíǹde, olùgbàlà Jésù Kristi ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Adúpẹ́ ibi tí ẹ ti mú wa bọ̀, adúpẹ́ ibi tí ẹ mú wa dé, adúpẹ́ májẹ̀mú láíláí ibi tí ẹ mú wa lọ. Kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run bá lè ṣẹ mọ́ wa lára, gba ọpẹ́ wa. Ẹ̀mí máa pa bírísẹ̀ lábẹ́ àpótí tìsẹ́yìn, Olúwa fàánú dáríjì. Bá a bá rí gbogbo ọ̀nà tá a ti gbà dá ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì wa. Ọlọ́run máa bá wa lọ. Ilé iṣẹ́ yìí, Ọlọ́run kò yà á sí mímọ́. Ẹ̀jẹ̀ Jésù kó rọ̀gbà yí wa ká, ká bójú rere àti àánú yín pàdé. Jésù náà Olúwa wa.
Ẹ ṣé ìyá wa, ẹ bá wa ṣe àpèjúwe ara yín ní ráńpẹ́.
Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà, a ò ní ṣe lásán.
Ìyá wa, ohun àkọ́kọ́ tèmi àti ẹ fẹ́ ká gbé yẹ̀wò ni pé fún àwọn bí ìgbà díẹ̀ kan sẹ́yìn a ti gbé yẹ̀wò, àwọn máa tún fẹ́ ká tún gbé yẹ̀wò sí i. Nǹkan náà ni kí ni ohun tí à ń pè ní ètò gan. Ǹjẹ́ ohun tí à ń pè létò ń bẹ nínú ìjọ mímọ́, nínú ìjọ C&S tí ẹ̀yin wà yìí?
Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Ètò wà o. Ọlọ́run dẹ̀ wà láàyè síbẹ̀ tí kò yípo padà, torí pé ọba ètò ni. Mo sọ nínú afárá mi tó lọ pé òun lọ́ba tó dá àkókò olúkúlùkù fún àkókò tiẹ̀. Nígbà oòrùn, ẹ rí pé lákòókò táwa a wà nígbà òjò. Tó bá tá àkókò òrùn kan, a wà nígbà òrùn rẹ̀ tó ń pè ní ọyẹ́. Tó bá tún tá àkókò kan, a tún wà nígbà òrùn. Òun lọ́ba tó ní ìgbà, òun lọ́ba tó ní àkókò. Ó gbé gbogbo ìgbà ẹ̀. Àwa má rí di ni Ọlọ́run. Àwa títí àdìtú ni, a tú títí a ò lè tú tán. Torí pé òun ni mọ̀rímọ̀rí ọmọ tó mọ̀rí ọmọ jákèjádò. So ètò wà, ètò wà pẹ̀lú àdúà. Nítorí pé ètò àtò téèyàn bá gbẹ́kẹ̀lé ètò lásán, tó kàn gbẹ́kẹ̀lé ètò, ó máa, as in, kò ní rìn tó bẹ́ẹ̀ gẹ́. So ètò ń ṣiṣẹ́ pẹ̀lú àdúà, àdúà ń ṣiṣẹ́ pẹ̀lú ètò. Ẹ rí i pé nígbà tí a bá ń lo òróró, wọ́n á ní ẹ jẹ́ ká tó ẹnu òróró yẹn sókè, wọ́n á ka sáàmù sí i, wọ́n á kọ́kọ́ ya òróró yẹn sí mímọ́, wọ́n á ka ọ̀rọ̀ Ọlọ́run sí i, wọ́n á to ọ̀rọ̀ yẹn ní ètò ní ìpele ìpele ìpele. Ọlọ́run fúnra ẹ̀, bàbá mi tó ń jẹ́ Ajídára alára àgbà yìí dá, á wá fọwọ́ ara rẹ̀, ẹni tí ń jẹ́ Jehovah, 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 àpèjúbà wúlà, á wá fọwọ́ ara ẹ̀ rìn kọjá nínú ẹ̀ láti lè jẹ́ èmi ni, láti lè jẹ́ ká lè yin Ọlọ́run. Ètò wà o, ètò wà. Bàbá mi dẹ̀ ní ètò tó ń tò.
Ẹ ṣé ìyá wa, tá bá gbọ́ ohun tí ẹ wí dáadáa, àpèjúwe tẹ fún wa fún ètò ni pé gẹ́gẹ́ bí a bá mú òróró ta sì sọ àwọn nǹkan kan sí i, Ọlọ́run ó sì rìn nínú ẹ̀.
Yes, sir.
Àmọ́ tá bá ní ká wo àwùjọ lénìí, ohun táwọn èèyàn ń túmọ̀ ètò sí tún yàtọ̀ bákan bákan. Ohun tí àwọn èèyàn nígbàgbọ́ pé à ń pè létò ni pé ká lọ já ewé, ká gún ọmọ olóńgbò, ká gún lè mọ́ra wọn ni àwọn èèyàn ń pè ní ètò ní ayé ìsín. Ǹjẹ́ ìyẹn náà wà lára ètò àbí ara ẹ̀kọ́ àbí ìyẹn ó tún ní nǹkan míì tá tún ń pè yẹn?
Ètò ni. Bẹ̀tẹ̀ mọ̀ pé oníkálukú pẹ̀lú láìní. So òun ló dá funfun. Òun ni Ọlọ́run tí gbogbo ẹ̀dá ń sìn. Ó ní àdìtú ni ọ̀rọ̀ mi. Òun ló fúnra rẹ̀, ó pínra ẹ̀ yẹ́lẹyẹ̀lẹ. So ọ̀nà tó pínra ẹ̀ sí yẹn ni gbogbo ayé ń sìn lénìí. Òun ló lóun ń jẹ́ Ọlọ́run nínú Kìrìsìtẹ́nì. Bàbá mi yẹn náà ló ń jẹ́ Ọlọ́run nínú Mùsùlùmí. Òun náà ló tún wá ń jẹ́ èmi ní lẹ́sìn àbáláyé, torí pé èmi ni Ọlọ́run, èmi ni òun ní àìlèyípo padà ni.
Ẹ ṣe ìyá wa, nǹkan tèmi àti ẹ̀tún fẹ́ kẹ́ tún bá wa sọ̀rọ̀ lé lórí lórí ètò yìí náà ni pé ǹjẹ́ ó ní àwọn nǹkan kan tó yẹ pé ètò lè yí padà bí ká ní kádàrá àbáyànmọ́?
Ètò á máa yí kádàrá padà. Ẹ jẹ́ ká pera wa sí àkíyèsí. Gbogbo ẹ̀dá tọ́lọ́run dá sáyé ló ti ní plan tó ń bọ̀ àṣẹ láyé. Ṣùgbọ́n nípa àwọn tá a bí wa lé lọ́wọ́, ogun á máa wọnú ayé ènìyàn. Ẹ má gbàgbé kí ogun tó lè ja ènìyàn, ètò náà tò débẹ̀ o. Wọ́n á ní lágbájá ọmọ lágbájá, ojú wa náà ṣe bí àwa morúkọ tí bàbá rẹ̀ ń jẹ́. Wọ́n á ní ọmọ lágbájá tí lágbájá ni. So tá a bá sọ̀rọ̀ nípa ènìyàn, n tó wà nínú ènìyàn àdìtú ni, ó pín yẹlẹyẹlẹ. Ètò náà ayé á máa fi, àwọn kan máa fètò bá tèèyàn jẹ́, àwọn kan á sì máa fi ètò tún ayé ènìyàn ṣe. So ọ̀nà tó ní kálukú bá ń gbà á lo ètò, ó ní èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún ní kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀, ìbá ṣe rere tàbí búburú.
Ẹ ṣe ìyá wa, tá bá ní ká wá wo ètò láti ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fọ́nrán yìí, ẹ ní ètò àdúrà. Ṣé lè bá wa ṣé àwọn méjèèjì jọ wà papọ̀ ni àbí ìyàtọ̀ tó wà láàárín wọn, àbí èwo gan ló yẹ kí èèyàn tẹra mọ́ jù nínú àwọn méjèèjì yìí?
Lórúkọ Jésù, ó máa dára fún wa. Ṣe rí àdúrà, Bíbélì wípé àdúrà máa ṣiṣẹ́ agbára. Àdúrà dára nítorí pé àdúrà dàbí omi téèyàn pọn pamọ́ tó wá ń sẹ́mu ní ìgbà díẹ̀. Ṣe rí ètò, gbogbo tó bá ti pè ní ètò, ètò wá láti tún ayé ṣe wìrì. Táìmù tó ṣe ètò yẹn, ó máa rí àyípa nǹkan tó fi ètò yẹn achieve ló máa máa jẹ́ dọ́jọ́ alẹ́. Some people say that, ah, I want to progress. Mo fẹ́ dàgbà nínú ògo. Mo fẹ́ lé, mo fẹ́ bà. Wọ́n ní wọ́n ń ra ayé gbé. Kí ni wọ́n ń pè ní wọ́n ń ra ayé gbé? Ọlọ́run ló máa ń ra ìgbà gbé fún ènìyàn. So ẹni tó bá jẹ́ ológo 21 tí ò bá múra sí ọ̀rọ̀ ayé rẹ̀, ayé máa sọ́dọ̀ ológo one. One tó kù yẹn gan, tí ò bá tún kíyèsára, wọ́n rẹ́dì láti gbà tán. Tá la ń pèlè ayé ọ̀hún? Ṣèbémi àti ẹ náà láyé. Nítorí pé èèyàn gangan, Bíbélì ni mo dé ènìyàn láwòrán ara mi, ó ní inú mi bàjẹ́ nítorí pé wọ́n máa ń mímí ìkà, oró burúkú gbé nínú wọn. So ètò àti àdúrà, kò sí ètò tẹ́ ẹ lè ṣe láyé. Bẹ́ẹ̀ mi ṣe gbá rìsáàṣì ẹ̀ o, kò sí ètò téèyàn lè ṣe láyé, wọ́n máa ní kó fàdúrà tì. Ètò tó o bá ti tò tí o bá ti ládùúà nínú, kì í ṣe ètò. At least àtàwọn Yorùbá fíìmù, a dẹ̀ ń wo àwọn nǹkan kan, Ọlọ́run dẹ̀ sí. Ẹ jẹ́ ká gbàgbé nípa ti ara. Ẹ̀mí mímọ́ sí wa lójú ẹ̀mí. Bó bá ṣe ètò fún ènìyàn, nígbà tí ètò tán bá tó tán, wọ́n á ní ó yá fẹ́nu ẹ béèrè. Ẹ jọ, kí ni ìtumọ̀ béèrè yẹn?
Àdúrà.
Ṣé kìí ṣàdúrà ni?
Àwọn míì àtẹ̀ ní kó tún lọ ṣe sàárà ètò tó ṣe yìí.
Normally, bó o bá gbàdúrà, bó o bá fúrúgbìn, half prayer ló ṣe.
Eléyìí tá a mọ̀ sí sàárà.
Yes, sàárà máa gbé èèyàn dìde. Sàárà máa yí ìpinnu kádàrá padà, nítorí pé kádàrá tó kọ lọ́rùn kó tó dẹnu bodè láti wá sáyé, àwọn kan wà ń bẹ, amrọ̀bìrà ni wọ́n. Nítorí pé májẹ̀múgbà tó kọ́ yẹn, ó ti wà nílẹ̀, ṣùgbọ́n àwọn kan ti dúró lẹ́nu bodè pé wá ń bí bó ló ń lọ, àwọn ọmọ ọ̀tá tọ́lọ́run fi síbí rèé, gbé tọwọ́ ẹ wá. So àwọn fúnra wọn, even mo gbọ́ research to the extent that kí là ń pè ní èṣù, ṣebí èèyàn ni. Devil does not come from anywhere. We are the devil of ourselves. Gbogbo wa pátá là ń ṣe ọ̀tá ara wa. So tá a bá ń sọ̀rọ̀ nípa ètò, tá a ń sọ̀rọ̀ nípa àdúrà, gbogbo wọn ṣiṣẹ́ tiwọn lọ́tọ̀ọ̀tọ̀, ìrìn àjò ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá wá sáyé. So kò sí ètò tó o máa tò láyé.
Wọ́n á ní bá ètò ẹnu fẹ́nu ara ẹ béèrè ohun tó o bá fẹ́. So wọ́n wá ní wọ́n wá schedule ẹ̀ lórí pé, ah, ok, n tí o ṣe yìí o, kí ọ̀nà ẹ lè là ní. Àwọn ni máa sọ yìí pé kọ́nù ẹ lè là. So no matter anywhere you are strong in prayer, jẹ́ kí kinní kan yé èmi àti ẹ̀yin sá. Mọ́mì, ẹ jẹ́ kí kinní kan yé èmi àti ẹ̀yin. Bíbélì wípé ẹni tó awọ ó ní kìkìdá ìní ni. Ó ní ṣùgbọ́n ẹni tó fún rúgbìn, ó ní yóò máa dàgbà, yóò sì máa pọ̀ sí i. No matter anything, you are strong in prayer. O gbọ́dọ̀ kọ́ nǹkan kan lónìí, máa fúrúgbìn. Nínú ìfúrúgbìn lásán, ìràpadà wà ńbẹ̀. Nínú ìfúrúgbìn, ìṣẹ́gun wà ńbẹ̀. Nínú ìfúrúgbìn, àánú á máa wà ńbẹ̀. Àwọn kan wà, ogun ayé ti tì wọ́n dédé dédé pépé ikú. Ṣùgbọ́n nípa ìfúrúgbìn àti nípa ṣíṣe àánú, Ọlọ́run á dẹ̀ máa ra ẹ̀mí wọn padà. Nítorí pé ẹni tó fún lóúnjẹ yẹn, o ò mọ̀ bóyá ẹ bọra ni. Now everybody fúnra wa, gbogbo wa là ń ríra wa pé èèyàn ni wa. Ẹ má gbàgbé pé àkúdàáyà máa wà nínú ìlú, á dẹ̀ kọ́lé síbẹ̀, á dẹ̀ bímọ síbẹ̀, ẹ dẹ̀ máa rò pé wà láàyè ni, àkúdàáyà ni. Ẹni tí ẹ̀mí mímọ́ tó bá ń bá sọ̀rọ̀ ní ọ̀sán àti ní òru, òun ló máa ní ìkíyèsí ẹ̀. Àti àwọn tó jẹ́ pé ẹ nínú ẹ̀sìn Islam àbí nínú àbáláyé tí Ọlọ́run ṣí lójú ẹ̀mí. Àwọn kan wọn ò fètò gbá o. Ẹ̀bùn tẹ́rí àmútọ̀run wá ló pọ̀ jù. Gbogbo wa pátá la ní ẹ̀bùn tí Ọlọ́run fún wa. Ṣùgbọ́n kí ló fà á tí ogun ayé fi fẹ́ borí èmi àti ẹni pé a monitor spirit tọ́lọ́run fún wa? Ok, ẹ jẹ́ ká tún pín ọ̀rọ̀ àlá sí ọ̀nà. Mi ò tí ì ṣetán láti pín nǹkan pè ní àlá. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúró lórí ìfúrúgbìn. Nítorí pé nípa ṣíṣe àánú, destiny a máa turn around. Òun náà ní pé nípa gbígba àdúrà, àdúrà máa yí ìgbà ẹni padà sí rere. So when we are talking about ètò, ètò wà, jẹ́ ká gbàgbé. Torí ẹni tó ń ba tiẹ̀ jẹ́ gan, ètò ló ń tò. So when you are just saying that, no, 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 I believe, gbàgbé. Ẹ jẹ́ ká máa gbàdúrà, ká dẹ̀ máa ṣọ́nà búburú ní gbogbo ọjọ́. Bíbélì wípé àwẹ̀ àti àdúrà la ó máa fi ra ìgbà tiwa padà. Kí ni wọ́n fi ra ìgbà tiẹ̀ padà? O ò lè gbàdúrà, o ò lè gbàwẹ̀, o ò lè fúrúgbìn wá ní gbogbo ayé. Mò ń bọ̀. Ogun lé bàbá èmi àti ìwọ ò sinmi. Ta ló sọ fún ẹ pé ogun máa ń ṣẹ́ tán? Who tell you? Pásítọ̀ tó bá sọ fún ẹ pé ogun máa ń ṣẹ́ tán, máa sọ fún pé irọ́ ló pa. Ogun máa lọ hàǹgì pamọ́ ni. Ìjọ tó o bá ti sinmi àdúrà níbi tó lọ farapamọ́ sí yẹn, ó máa padà jáde níbẹ̀. Ó kàn ogun ayé lọ sinmi ni. Ìwọ tó bá wá fẹ́ kógun ayé ẹ̀ sinmi ìgbàgbé pátápátá tí o ò fẹ́ rí mọ́, òun ni pé àgbàkúlàdúà, ànákú lówó. Tó o bá ti lè mú àdúrà ní àgbàkú, ogun máa jà ẹ́. Ara ni a máa ṣiṣẹ́ ní koríta kan, wọ́n ní wọ́n ń ṣèrà padà, òré bàjẹ́ òré kábíyà ibùdó. Ó dá lẹ́yìn ìgbà tó ń ṣèrà padà fún ẹ tán, ó wá lọ jókòó, wá lọ sùn. Ológun ilé ẹ ti parí. You are deceiving yourself. Keep on praying. So far you are this life, so far tí ẹ̀mí ẹ sì wà láàyè, o gbúdọ̀ sinmi àdúrà. Bí ẹni tí ìmí ìyè bá ń gbé nínú ẹ̀, bó bá sinmi àdúrà, ogun ayé á borí ẹ̀. So therefore, n tó lè mú pásítọ̀, tó lè mú wòlíì, àwọn kan ló máa bá lórí òkè. Àwọn kan tó yẹ pé tó bá sùn nínú ilé wọn, irú èmi ń sìn, gbogbo èèyàn ló mọ̀ mí. Ìgbà tí bá máa sùn, àwọn kan tiẹ̀ tún máa ń pè mí lórí program. Wọ́n ní, "Mọ́mì, kí ló dé bá a bá pè yín láago 3 òru, ẹ ti pick call?" Mo ní mo máa gbàdúrà torí pé ntẹ́yìn gan fẹ́ béèrè gé mi ò tí ì mọ̀. So tí bá fi gbogbo ayé mi sùn, mi ò ní tó capacity láti fèsì ogun yín. So tó bá mú wòlíì, Tó mú pásítọ̀ tí wọ́n ń ṣe ẹ́mẹ̀ tó gbàdúrà fún ẹ̀yìn tí ò sùn, ìwọ wá lọ ń sùn lọ́wọ́ ọ̀run, ó wá lógun ayé ò ní borí ẹ̀. Ìgbà yẹn ló máa rí wòlíì 419, ìgbà yẹn ló máa rí pásítọ̀ tó gbowó lọ́wọ́ ẹ̀, nítorí pé o ti sùn. Àwọn Yorùbá dẹ̀ ní pé ẹni tó bá sùn kò lè sùn. Ẹlòmíì tó máa ní ní Amẹ́ríkà, tó máa ní ẹlòmíì ní Nàìjíríà gan, tó máa ní time báyìí bí iṣẹ́ kò sórun tó fẹ́ sùn láyé, bí iṣẹ́ yẹn ló máa wà lọ́kàn ẹ̀. Ṣùgbọ́n àdúrà kì í sí lọ́kàn àwọn ènìyàn. Tó bá tó àwọn àkókò kan, á pín àdúrà, á pín ìtumọ̀ àdúrà, á pín yẹlẹyẹlẹ, a máa tu, a máa fọ́, á jẹ́ káwọn èèyàn mọ tí wọ́n ń pè ní àdúrà. Aládùúrà máa ń jẹnu wúẹwúẹ ni. Wọ́n á ní mọ́mí ẹ̀ ń dá sọ̀rọ̀. Òpè èèyàn ló máa ní aládùúrà ń dá sọ̀rọ̀, torí pé aládùúrà ń gbàdúrà. Nígbà tó bá fẹ́ rí aládùúrà, nígbà tó bá ba rẹ́rìn tẹ̀ bóyá máa mi irọ́ o, kò sí nǹkan kan, àdúrà ló ń gbà. So àdúrà tó o bá máa gbà, tó o bá ní ìfúrúgbìn, ó máa hàǹgì síbi kan, torí pé you need to, o ní láti fún àwọn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ kéètì ẹ̀ náà lè ṣe kíni, kó lè ṣe tètè ṣe ìtẹ́wọ́gbà. So àdúrà pẹ̀lú ètò, wọ́n jọ ń ṣiṣẹ́ nínú ara wọn.
Àti fúnrúgbìn náà tó jẹ́ sàárà.
Ọ̀gá ènìyàn.
Ẹ ṣe ìyá wa.
Ẹ lọ wo àwọn ẹ̀sìn Islam, wọ́n cherish lórí káyán sàká. Ẹ lọ wò wọ́n, aṣọ wọn kì í pọ́n, wọn kì í jìyà, torí pé wọ́n mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n ń pè ní ìfúrúgbìn. Kò dìgbà tẹ́ ẹ bá sọ fún Muslim pé Muslim tó bá as in Christian náà tí wọ́n bá brought
Tẹ́sìn bá dùn, tẹ́sìn wà lára ẹ̀.
So tí sì bá wà ní ara ẹ̀, tó dẹ̀ ní ìbẹ̀rù Olúwa, tó dẹ̀ mọ nǹkan tí wọ́n àìmọye àìmọye tó ń pe ẹ̀sìn tí ò mọ̀ túmọ̀ ẹ̀sìn. Ẹ lọ wò wọ́n dáadáa, o ò ní béèrè kan tó fúrúgbìn. I have one ọmọ oníbọ̀dá mi kan lórí afárá iná mo ti àti bá máa jí ìjọ kan, mo tiẹ̀ wo kí tó jí láàárọ̀ ìjọ yẹn, mo tiẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ jẹ, mo kò wá ká, mo kò gbọ́ tó ríńgìtònù owó lélẹ̀ ń bá dẹ̀ wò. Ó tún díjọ́ kan náà, the same nǹkan tó ṣe mí yẹn náà ló ṣe. Nígbà tí ọmọ ẹ máa dé báǹsì tó fẹ́ lọ, tó lọ fún visa, ó fún mi ní testimony yẹn ní last week. Mo wá ní ọmọ daddy, Olúwa ní kọ́mọ yẹn bọ́rí, ó fún mi lówó bọ́rí yẹn, àbọ̀rí àìtí bọ́rí gan. Bàbá mi ti dáhùn sádùn ẹ̀. Mo ní daddy mi, alẹ́ ẹjọ́ yẹn ló yẹ kí n bọ́rí yẹn. Mo wá lọ program ti week, mo wá wọ́n ń pè mí, mo ní daddy, Ọlọ́run ti gbọ́ àdúrà yín, tílẹ̀ bá mọ́, màá bọ́rí fọmọ yín. Ìgbà àṣegbà tílẹ̀ máa mọ́ yẹn lọmọ yẹn lọ sí kíní, ló fẹ́ lọ gba èsì ìdánwò ẹ̀ padà. Gọ́sítẹ́gù wọ́n yẹn stamp ẹ̀ nìyẹn. Ó ní mummy, wọ́n ti stamp ẹ̀. Mo náà máa stamp ẹ̀ náà, torí pé òun fúnrúgbìn. Olúwa dẹ̀ sọ fún mi pé èmi nìkan kọ́ ló ń ṣe fún, bẹ́ẹ̀ ló ṣe ń ṣe fáwọn ikọ̀ àtìríjú. Báwo ló ṣe fẹ́ ráhùn? Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. So àdúrà, ètò wà. Á ló sọ fún ẹ pé kò ṣètò, ètò wà, ṣùgbọ́n n tó borí ètò láyé, àdúrà àti fúnrúgbìn. Tó bá tó, tó o bá fúnrúgbìn, ó máa ṣiṣẹ́ lákòókò kan, ó máa rẹ̀ ẹ́. Ká ló sọ fún ẹ pé bó ṣe ń rẹ̀ èèyàn náà ló ṣe ń rògo? Ṣé kò rògo ni? Tó bá ti sùn, gbọ́ ẹ máa weak. So ẹni tó bá máa rógo lò kì í sùn. Tó bá ti ń lọ sí church, máwọn ọmọ ẹ̀ dání. Tó bá lọ mọ́ṣáláṣí lọ kírun, tètè máa fàdúrà kó àwọn ọmọ ẹ̀. Má dúró lórí ètò. Ètò wà ní wọ́n á sọ pé ká ní ká máa sọ̀rọ̀ ètò wò ó níbi tí ọgbọ́n bíbi tí mo kéré mọ́ yìí. À, ètò wà, ètò wà. Ọlọ́run wà láàrin àwọn èèyàn tiẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn sá.
Ẹ ṣe ìyá wa, ẹ lágbọ́ Ọlọ́run, òróró májẹ̀mú yín kò ní gbẹ, ìpè yín kò sì ní di ìpèkúpè lágbára Ọlọ́run. Àmọ́ ẹ ti bá wa là á lójú, ẹ ti láyé àwọn ènìyàn ohun tó ń pè létò, tó ń pè ní kíní, tó yẹ pé ọ̀pọ̀ àwọn wòlíì sí ni wọ́n fi àwọn ọ̀rọ̀ yìí pamọ́. Táwọn èèyàn bá tẹ̀ fẹ́ wá kàn sí yín, tó fẹ́ béèrè ọ̀rọ̀ kan àbí kejì, àbí wọ́n nílò ìrànlọ́wọ́ yín níbi ètò àbádúrà àbí ìfúnrúgbìn, báwo gan-an ṣe lè kàn sí yín?
Ẹ lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Ọ̀rọ̀ tẹ́ fi lè kàn sí mi náà ní nọ́mbà mi ní 08026 040244, 08026040244. Second line mi ni 09061346865, 09061346865. Phone number mi nìyẹn. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Kété tẹ́ ẹ bá ti ń pè mí lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, àtèmi tí mo fẹ́ dá yín lóhùn, àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ pè mí, Ọlọ́run tó ń jẹ́ àjíǹde, ẹni tí mo fi ẹ̀yìn mi títí mo dẹ̀ gbẹ́kẹ̀lé mi lé, tí gbogbo májẹ̀mú mi ń bẹ níwájú rẹ̀, ó máa dáhùn sádùá yín. Àwùjọ níjọ ṣe lásán.
Ẹ bá a ṣàpèjúwe ara yín kí ẹ sì bá dágbére fáwọn aráalé.
Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú. Ọmọ yín ni mí o. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Mo gbàdúrà fún ilé iṣẹ́ yìí. Lórúkọ Jésù, ilé iṣẹ́ yín ò ní jóná. Mo sọ̀rọ̀ àṣẹ gẹ́gẹ́ bí wòlíì. Ibi gíga gíga báyìí lọ́jọ́ máa ń yọ. Gíga gíga báyìí lòrùn máa ń tàn. Òṣùmàrè máa yọ tiẹ̀ níbi gíga. Mo sọ̀rọ̀ àṣẹ, mo sì fi májẹ̀mú èdìdì tì. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ẹ máa máa ga sí láyé. Ọlọ́run tó ń gbénu Kérúbù àti Séráfù, Ọlọ́run St. Moses Orímọládé ọmọ tí wọ́n láṣẹ, Ọlọ́run Bíléwù Ọ̀ṣọ́fà, Ọlọ́run Captain Abiodun Emmanuel, Ọlọ́run Babalọ́lá, àṣẹ májẹ̀mú ìpè yín ni mo papọ̀ lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ máa tayọ láyé. Orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù náà Olúwa wa.